Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما لنريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون. صدق الله مولانا العظيم.
Allahu Jalla.
Ẹ rántí pé èṣù kì í ṣọ̀rẹ́ wa. Ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní. Ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Ó ti kó bá Ádámọ̀ tẹ́ bá rántí. Ọmọ tí ó bá tàn abárọ̀bá. Àrọ́bá sì ni bàbá tàn. Ìṣubú ojú kan fọ́jọ̀gbọ́n. Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gọ̀. Ká lè rálùjọ̀nà padà sí má ṣe fẹ́ṣù láàyè lọ́dọ̀ ẹ̀.
Má ṣe fẹ́ṣù láàyè lọ́dọ̀ ẹ̀.
Mùmíní, mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Mùmíní, mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà nílé ayé mà ní. Bẹ́ẹ̀dá.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.